Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
A máa rí promotion ni, promotion ni, ire lọ́tún, ire lọ́sì, ire ní gúúsù, ire láríwá, ire ní ìwọ̀ oòrùn, ire ní ìwọ̀, ire ní ìlà oòrùn ló máa tọ̀ yín wá ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. Ọmọdé yẹn máa ṣàánú fún yín, àgbà máa ṣàánú fún yín ní local government, ní federal, ní lókè òkun, ní ọlọ́dọ̀ àwọn aláwọ̀ dúdú, aláwọ̀ funfun ni. Ẹ máa máa ráàánú, ẹ máa máa rojú rẹ àtàánú Ọlọ́run ní gbogbo ọ̀nà lórúkọ ti Jésù. Àmín.
Ah, ẹ jẹ́ kí mi náà sáré sọ one or two words of prayer kan.
Padà fún yín lórúkọ Ọlọ́run.
Ah, ọmọ Success, ẹ ní sùúrù.
Mi ò.
Success jáde síta ní bíbá ilé ní láti question ẹ̀ lórí àwọn nǹkan kan tó dáhùn. Ah, àwọn kan wá dúró, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kan wá jáde nígbà tí ọmọ Success sober, ẹ wá sọ ẹlẹ́yà ẹ̀, sọ yẹ̀yẹ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ dẹ̀ sọ di ayẹyẹ. Gbogbo ìgbà táráyé bá péjọpọ̀ láti yẹ̀yẹ́ yín, ó máa máa di ayẹyẹ fún yín ní orúkọ Ọlọ́run alààyè. Gbogbo ìgbà táráyé bá péjọpọ̀ láti pẹ̀gàn yín, láti sọ̀rọ̀ àìdá nípa yín, Ọlọ́run máa máa jẹ́wọ́ ara ẹ̀, á máa di ògo fún yín ní agbára Ọlọ́run. Ọmọ Success sọ kínní kan, ó ní kò yé òun mọ́, ó ló ti sún òun, ó fẹ́ ṣe ọ̀rọ̀ sọ, ó tún sáré pera ẹ̀ padà ní ó ti dé oríta kò yé mi mọ́, ó ti sún níbẹ̀. Ẹ̀yin èèyàn dẹ̀ sáré dìde fún ẹ, ṣàánú fún ẹ, gbé jáde ní orúkọ Ọlọ́run alààyè. Kòtò tí ọ̀tá bá gbẹ́ sílẹ̀ fún yín, àwọn fúnra wọn náà máa kó sí lágbára Ọlọ́run alààyè. I am happy for you o. In fact, bí mo ṣe ń ṣàdúrà yìí, omi lé sí mi lójú gan because ó wà so emotion, ó wà emotional gan. Ọlọ́run, Ọlọ́run, in fact, mi ò mọ nǹkan tí mi ò bá sọ. Gbogbo agbára tó péjọpọ̀ láti fi ọmọ pa yín lẹ́kún kí ọdún yìí tó parí, ní orúkọ Ọlọ́run alààyè, gbogbo agbára bẹ́ẹ̀ ó di ìtẹ̀mọ́lẹ̀, ó jóná lágbára Ọlọ́run. Ẹ ṣé gidi gan o, mo dúpẹ́ o. Mo pa ohùn mi pọ̀ mọ́ tí ọmọ Success, mo fi dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you everybody, God bless you.
Jẹ́ kí n sọ, ẹjọ́, ẹjọ́, ẹ jẹ́ kí n
Bọ́dà láti.
Ma.
sáré, ẹjọ́, ẹjọ́, ẹ jẹ́ kí n sáré kílẹ̀ kọ̀ọ̀kan. Ẹjọ́ sà, mo rí comment ẹ̀yìn kan, ẹni pé débò, ẹni pé débi tí wàá bẹ̀rẹ̀ sí ní wàá ń pèsè ọmọ fẹ́sì bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan. Ṣé rí èmi bí mo ṣe wà yẹn, mi ò like irọ́, irọ́ ni mi ò fẹ́ ṣe, understand? Mi ò hate ọmọ Success, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn dájú. But ọ̀rọ̀ tó ọmọ Success sọ, òun lèmi sọ pé èmi ń give evidence jáde ni. Mi ò hate ọmọ Success. Ẹ jẹ́ kó rí yín pé tẹ́ bá mọ̀ mí láti ilẹ̀, anything tó bá ti jọ mọ́ pé irọ́ tàbí pé wọ́n push èèyàn, pé wọ́n gbéyàn ṣubú, èwọ̀n kì í bá mi níbẹ̀, èmi ò kì í lọ́wọ́ sí. That's me. Èmi kì í
Sister Debbie, ẹ má dá wọn lóhùn tí ẹ máa wò jàre.
Comment section.
Ẹ máa wò.
Ẹ jọ̀ọ́. Ọlọ́run nínú oníkálukú padà láti ilé àtọ̀nà yín kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Nígbà tí ọmọ Success jáde tó ti sọ wípé sorry, lẹ́yìn sorry, kí ni nǹkan tó tún fẹ́? Lẹ́yìn sorry, kí ni nǹkan tó tún fẹ́?
Ẹ ní
Ó ti jáde, ó ti sọ pé sorry.
Ta ló ń yọ Àǹtí Bọ́lá?
Lẹ́yìn sorry, kí náà fẹ́? Kí ni nǹkan tó tún fẹ́?
Àǹtí Bọ́lá.
Ẹ máa wo bẹ́ẹ̀ tí yín jàre, ẹ máa wo tí yín, ẹ máa wo tí yín jọ.
Well, ẹ jẹ́ kí
God bless you everybody. Ẹ jọ, account number yẹn ni mo ń post yẹn o. Ẹ jọ, nítorí Ọlọ́run tó bá fẹ́ ran ọmọ Success lọ́wọ́.
Ẹ jẹ́ sáré sọ nǹkan tí mo fẹ́ sọ, kẹ́ lè continue pẹ̀lú program.
Ẹ ó dọ̀ mà, ẹ jẹ́ ń gbà. Hello.
Hello, Latifnel.
Yeah.
Morning. Just send me that account number. Mo fẹ́ fún ọmọ Success ní 100,000. And then, alọ́ onílé 25K, Debbie 25K, màá send 150 sí ẹ̀sìn.
All right.
Please.
150. Onílé twenty five k.
God bless you, sir. Thank you so much, sir. Ẹ ṣé gidi gan, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gidi gan, sir.
Onílé.
God bless you all.
25.
Bọ́dá Láti, Mommy Rash backup, 50K cent.
Debbie.
Mommy Rash backup, thank you, God bless you, ma.
Máa bá mi kọ́lẹ̀, máa bá mi kọ́lẹ̀ jọ tọrọ lọ, àjọ ń ṣe ni o.
Ah,
Debbie.
Mo ti ń kọ́, mo ti ń kọ́ bùrà láti.
Thank you, Jare Mama T, my secretary.
All right.
Thank you.
Èmi ni.
Ẹ hold on. Hello.
Okay.
Bọ̀dá Láti.
Ma.
Màá send 100 sẹ́yìn náà. For all your work, for all that you've been doing.
Fẹ́mi.
Yeah.
Thank you very much. Ẹ ṣé gan tẹ́ ẹ rántí wa náà.
Susan Temidayo, 50K cent.
Ẹ ṣé.
Susan Temidayo, 50K cent.
Ẹ jọ̀ọ́, Bọ́lá láti ṣé mo lè sọ̀rọ̀?
Oya náà ń bọ̀, Supermom ló fẹ́ sọ̀rọ̀, mo ń bọ̀, Supermom.
Okay.
Má bínú.
Ah, well, mi ò mọ̀ bóyá máa ní láti lọ rent èèyàn ni, torí Debbie T ti ní tí n bá wá síbí pé mo máa wá bú yín ni. So èmi ò wá mọ ibi tèmi ti ń bú yàn o. Ẹni tó bá mọ̀ mí dáadáa látijọ́ tí mo ti wà lórí Justice for Mohbad yìí láti last year, kò sẹ́ni tó lè sọ pé òun gbọ́ pé mo búyàn rí àbí mo ṣépè rí. No, that's not me.
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ìgbà wo ni mo sọ bẹ́ẹ̀?
Ah, you said it o, mo lè má rántí o, you said it.
Ẹ hold on.
Láti sẹ́yìn.
Ah, ọmọ Success.
Èmi náà ti ṣe.
Ọmọ Success.
Tó bá yẹ pé mo sọ, mo kàn fi ṣeré ni o, èmi ò máa mí ní ẹ. Ok, gbèsè ìgbà tí mo tún pè yín ní end of the year oṣù.
Bọ́dá Mama T, Bọ́dá Lati, 20K sent by Ola Glory fún ọmọ Success.
Ìyẹn ó ti sọ ń bíbá tẹ́lẹ̀. Ẹ ọmọ Success, màmá tó fẹ́ fún ẹ ní 3 million yẹn, wọ́n ní the account number ẹ gangan.
Okay, sir, ma.
Òun ni wọ́n ní send me her own account number.
Ok, wọ́n tọ̀ fìgbà tí mo tún pè yín ní end of the year oṣù, ṣé mo tún fi bò yín, mo tún mì ní ẹni?
Well, because
Yes, ọmọ Success.
Ó ra Super Mom, ẹ má ọ̀rọ̀ Deborah, ó ń bá yín ṣeré, àpárá ní gbogbo wa ń dá ń gbà yẹn o.
You understand? Torí ẹni tó bá mọ̀ mí, I open my
No, àpárá ló ń dà o.
I dance, I do everything.
À ń ṣe, à ń fi ń ṣe ẹ̀yẹ ni.
Gan mọ̀. Lagata has been to my life before.
No, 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 àwọn ó ń bá yín ṣe, à ń dápara ni.
Wọ́n ti sọ pé fẹ́ ṣe freedom, super mom, wọ́n ní when is your freedom?
Tó bá yẹ pé lóòótọ́ ọmọ Success ẹ̀ Debbie tí mọ̀ yín dáadáa wípé you are part of us here. So tó bá yẹ pé lóòótọ́ náà sọ bẹ́ẹ̀, wọ́n ń ṣeré ni o. Ọmọ ẹ̀ Debbie tí máa ń ṣeré gan lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n ní when is your freedom date?
Èmi náà
When is your freedom date?
Èmi ò mọ ibi tí mo ti gba freedom torí mi ìṣẹ̀ṣẹ̀ open life. Even if I don't do it the way other people does it, I just do my own thing. People know that I
And we are gbádùn you, we are gbádùn you now. You have the voice.
But simply because torí pé mo mọ̀ yí pé ní ìjọ́ tí mo ti stream Baba Mohbad, because I'm a member of QH Radio and I know Baba will be going to QH Radio to be interviewed.
Hello.
Yes, sir.
Hello.
So that was the reason why tí mo ṣe ní.
Ṣé wọ́n gbọ́ mi, sir?
Wọ́n ń gbọ́ yín.
Àwọn àǹtí Debbie tí àwọn ni iron lady wa lórí platform yìí. So she loves everybody. Ọ̀rọ̀ wọn lè wọ́n sọ̀rọ̀ sharp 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 shooter ni wọ́n bọ̀, wọn ò ní ìlú evil. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Super Mom yẹn nọ́mbà wí o.
Ah, irọ́, èmi ò, ah, no, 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 ah, irọ́.
Aunty Debbie, super mom, ẹ má bínú, wọn ò ní anyhow.
Irọ́, irọ́.
She loves everybody.
Ẹ̀rín ni mo gbé wá síbí o. Ah, no, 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 no.
All right, all right.
No, that's not me.
All right.
I'm a peaceful
Super mom, kò sí àwọn ìjàre tẹ fẹ́ wí. Ìjẹta la gbọ́ pé ìjẹta ni wọ́n sọ fún wa pé ẹ̀ sùn ni mummy daddy Mohbad. End of the year host ni yín, kò sí àwíjàre tẹ fẹ́ wí. End of the year host ni yín. Tó bá dẹ̀ ti sọ pé end of the year host bẹ́ẹ̀ yẹn, wọ́n ti mọ ibi tá à ń wí. So ẹ̀ lè
So when is your freedom? When is your freedom? What is the dressing code?
Ah, well, èmi ò mi kọ́ṣẹ́ kankan débi tí máa ṣe freedom àbí. Ṣé bẹ́ẹ̀ tó bá kọ́ṣẹ́ ló ń ṣe freedom? I just wanted everybody to hear Baba Mohbad that day. That was why tí mo ṣe stream ẹ̀.
And it goes a long way. Ọ̀pọ̀lọpọ̀ ẹrú yín.
Before kí n tó stream ẹ̀, I tagged you. You didn't respond. I tagged TikTok.
Mi ò kí ń mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
So that you guys will be able to stream him as well. But
Kí lẹ sọ, ọmọ Success?
Mi ò lè kọ́ sí comment section, ó ti yọ mí kúrò ní
Okay, o Debbie T.
Comment section.
Send ẹ̀ sí bọ̀dá Latina.
Wàá send ẹ̀ sí WhatsApp mi ní.
Debbie T, sister.
Ọmọ Success.
Host of the year.
Yes, so.
Tètè send ẹ̀ kí n tó sọ nọ́mbà ẹni ẹnu.
Ẹ ti accept. Fine, good and fine.
I feel host of the year. No.
Ọmọ Success, send it to my account, please.
To your WhatsApp, to your WhatsApp.
WhatsApp, to WhatsApp.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ok, ẹ jọ̀ọ́, Uncle Lati.
Ọmọ Success, JK International said you should send your account number as well.
Ó dẹ̀ pé àwọn náà lọ sọ̀rọ̀.
JK. Mommy JK, God bless you.
Àǹtí ọmọ Success, èmi ni mo béèrè ìbéèrè tó trigger nǹkan tí ẹ sọ lẹ́ǹkan. Kò kí ń ṣe pé I hate yín o. Like I said, this is supposed to be a solution center for every issues. Bó ṣe yẹn ń sìn, tó bá jẹ́ pé wọ́n sọ̀rọ̀ yín lẹ́yìn, À ń sọ, à kàn deliberate, à pè yín, ó máa di nǹkan míì tó máa trigger another thing. Tí life bá lè rí báyìí for everybody, by the time táwọn aráyé bá béèrè lọ́wọ́ ẹ̀ pé
Erelu ti pè wọlé o. Ẹ jọ, ẹ rà mà.
Okay.
Ẹ àbúrò ẹ, báwo ni káàárọ̀?
Ṣé apá Erelu?
Ẹ kó palẹ̀mọ́ kérésì.
Àwa nìyẹn mà.
Ọmọ yìí, ṣé wàá send fún kí ló ń pè, ṣé wàá send account number ẹ̀ sí mi?
Ọ̀rẹ́ mi tó bá ti send No, ẹ jẹ́ n send account number ẹ̀ sí yín tó bá ti send ẹ̀ sí.
Àbí kí n ṣe sọ́dọ̀ ẹ̀, which one? Yeah, máa fún ní half a million.
Ah, Erelu náà máa fún ẹ 500,000. All right.
Mo ṣe.
Ẹ ṣé gan ma.
Platform ẹ̀ ò ní bàjẹ́.
Àmì mà, àmì mà.
Orúkọ ẹ̀ ò dẹ̀ ní bàjẹ́.
Àmì mà, àmì mà, àmì mà.
Àwa wà lẹ́yìn ẹ̀.
Ẹ ṣé gan ma.
Ẹni tó bá máa bá tiẹ̀ jẹ́, wá ṣubú lójijì lágbára Elédùmarè.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
Bó ṣe máa rí nìyẹn.
Ẹ ṣé gan ma.
Okay dear.
Ẹ ṣé gan ma.
Ọmọ Success, you can DM me your account number, ọmọ Success, okay?
500K.
Ọmọ Success.
Ah, nira burú lágbára Ọlọ́run.
Àmì.
Ṣó o lákàntì ni?
Bọ́lá láti ṣé mo lè sáré sọ̀rọ̀ sọ?
Mo ti bóyá kó má lọ́wọ́
Pé síta báyìí ká bẹ́ẹ̀ kọ́ sílẹ̀.
Ẹni sùúrù, ẹ jẹ́ ká ti kọ́kọ́ yanjú account ọmọ Success yẹn.
Send ẹ̀ sí WhatsApp mi now.
02.
Ok, jẹ́ ó yá, ẹ bá ń pè kẹ́ ẹ send ẹ̀ sí WhatsApp mi kí n tó sọ náà, kí n má lọ sọ nọ́mbà ẹni yẹn nù.
02.
Onílé, ẹ bá ń kọ́, kẹ bá ń send ẹ̀ sórí WhatsApp, ṣẹ́gbọ́n ẹ̀jọ̀.
I will send it to you. Yeah, now.
Okay, mama.
63.
63.
53.
75.
75.
90.
90.
71.
71.
Kó tún pè.
02.
Adéwálé Mariam, GT GT.
Ẹ tún pè.
0 02 65.
53 ni mo pè, 53.
Okay, 53 75 90 71.
71, yeah. Adéwálé Mariam Abiola.
GTB.
Bẹ́ẹ̀ni ma.
Adéwálé. Adéwálé.
025375.
Mariam.
Sori, mo ti ń fún ọ lákàntì nọ́mbà ẹ̀. Owó mi, owó tó wà lọ́dọ̀ mi lè má jẹ́ ibi tó bá wà lọ́dọ̀ mi sì máa yanjú ẹ̀ kí n tó kúrò níbí báyìí o. Bẹ́ẹ̀ mo ti ń fún ọ lákàntì nọ́mbà ẹ̀ direct, owó máa máa wọnú àkáǹtì ẹ̀ direct.
Ẹ jọ̀ọ́, let's always take responsibility for our actions and reactions. It is always good. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe lọ sìn. Ẹ wo bí Ọlọ́run ṣe dùn wọ́n nínú. Ẹlòmíì tó bá jẹ́ pé ẹlòmíì ni kò ní padà wá láti ẹ̀ tí wá béèrè débi pé oore tó tún ju eléyìí lọ tún máa kàn wọ́n. Life is very simple. This is a good example of.
So please, this is our account number ní comment section. Ẹ jẹ́ ká.
Onílé, send ẹ̀ sí WhatsApp mi jọ.
Okay, sir. Okay, sir.
Super Mom, I'll send it to you.
All right.
Okay, thank you then, Mama T. Thank you. Please, let's power tap. In fact, inú mi ń dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, kò ń ṣe ká máa fúnra wa ń gbà gbòs. Tí kan wa ti ń receive blessing báyìí, inú mi ń dùn. Inú mi ń dùn because ọmọ Success náà ó ti ṣiṣẹ́ takuntakun sẹ́yìn ju pé kíjàkulẹ̀ kan wà bẹ́ẹ̀ ká dẹ̀ fojú fò dá lọ. Mohbad, your spirit is really helping those who stood by you. God bless you. Lágbára Ọlọ́run, the justice tó fi nísinmi láti jọjọ́ tó fi ń jà, we shall definitely get it. And to gbogbo
Ẹ̀yin àwọn ọmọ Success oní 3 million yẹn kì í ṣe lọ́dọ̀ mi, don't expect it from me. Mo ti fún wọn àkáǹtì ẹ̀ direct náà béèrè, mo dẹ̀ ti fún wọn o. Ó ti yé ẹ.
Lórí ọbí kò sí problem, gbogbo ẹ̀ mo understand, ẹ ṣe gan.
So please, ọmọ Success, fi àwa tá a wà ní Nàìjíríà sílẹ̀, start processing another ìlú gidi, máa lọ. Ọ̀nà ẹ̀ á dẹ̀ là lágbára Ọlọ́run. Ìrànlọ́wọ́ tó nílò láti dìde, Ọlọ́run á tún gbé dìde fún ẹ. Ìrànlọ́wọ́ tó nílò.
Onílé, network mi ò dáa, mo fẹ́ drop, kẹ́ gbé mi wọlé padà o.
No, Okay, account Uncle Lati ní Zenith.
Ní kíni? Ní kíni?
Èèyàn kan béèrè pé, is this Zenith International?
Zenith Bank, account bọ̀dálà.
Zenith Bank, not Zenith International.
Zenith Bank.
Then thank you. Keep all the good work. You are doing well.
Òun ni mo ti send yẹn.
Then only three my Erelu tó fẹ́ fún ẹ ní 500,000, so mo ti fún wọn ní account number ẹ náà, direct ló máa wọ̀ lọ́dọ̀ ẹjọ́ nítorí Ọlọ́run o.
Zenith Bank láti
Ọlọ́run mo fi bẹ̀ yín o, ẹ jọ̀ọ́ o, mo mean well o, mo mean well o, ah, mo mean well o.
Rárá tí ẹ máa wò ó ti ń jàre. Then JK number, JK International náà ti béèrè account number yín, ó possible kan ti rí ní comment section bẹ́ẹ̀ yẹn. So expect from Expect Mama T ń bọ̀, ó ti bọ́lẹ̀.
Mama T.
Expect from Super Mom, expect from other anonymous gifter. Gbogbo yín tẹ́ péjọpọ̀ láti ran ọmọ Success lọ́wọ́, wọn ò ní péjọpọ̀ láti sunkún lórí nǹkan kan tó ní ṣe pẹ̀lú yín lágbára Ọlọ́run. Thank you so much, we appreciate you. Ẹ ṣé gidi gan, inú wa dùn pẹ̀lú ìtẹ̀ṣe yìí o. Mama T, send request. You are just saying pick me up. No
Ẹ̀yin bùdó láti ẹjẹ́ bá mi send account details ọmọ Success fún ara rẹ̀.
All right.
Thank you.
Mama T ní kẹ́ pick àwọn onílé.
Kò ì send request, bó ṣe máa ń ṣe nìyẹn, ẹ filẹ̀ ìyàwó mi.
Ah, Onílé, I was saying something few minutes ago. Mo ní tó bá tẹ̀ jẹ́ pé ilé ìlà ń ṣe, is it not better than people fighting, dragging and cursing one another, you know? Ah, ó ga o.
Super Mom, Super Mom.
Yeah.
Tó bá jẹ́ wípé eléyìí ni ẹ̀ ń ṣe ní gbogbo wa ń ṣe, wàláì, lójoojúmọ́ lẹ́yọ kọ̀ọ̀kan báyà ní pé eradicate poverty láàrin wa.
Instead of fighting and cursing and screaming and yelling, that's the more reason why tí ẹ ṣe rí mi lẹ́nu jọ́ mẹ́ta, because me, I don't like when things like that are happening. I don't like it.
Onílé, mò ń bọ̀. Ẹ mọ bébí Yínká, ẹ sọ̀rọ̀.
Èmi fẹ́ kí everybody ní o tó fowó lẹ̀ o, èmi náà sì máa ṣe tọ̀dọ̀ mi. So mo fẹ́ kí everybody ní àpò oníkálukú wa ò ní gbẹ o. Ọdún ayọ̀dẹ̀ ni gbogbo wa máa ṣe, àníṣọdún ìbànújẹ́ o, àní rí wàhálà tó máa jẹ̀mí wa lọ nílùúkìlùú tó níkálukú wa wà o. Ọlọ́run á ṣàánú fún wa.
Amen.
Agbára Ọlọ́run. Lady náà, ọmọ Success, Ọlọ́run á dúró tì ní Nàìjíríà. Nàìjíríà gbé ń sìn, Ọlọ́run á dúró tòun náà. Tó bá dẹ̀ pa owó ẹ̀ pọ̀, kó mọ ohun tó fẹ́ fi ṣe, káyé má rí ẹ ṣe yẹ̀yẹ́ o. Ìgbà yẹn lọ́ máa ní wọ́n ti dáwó rẹpẹtẹ fún, 10 million ló gbà, 50 million ló gbà. Ọ̀rọ̀ orí social media nágbára. Òun náà mọ nǹkan tó fẹ́ fi nǹkan ẹ̀ ṣe. Bó nílé ṣe sọ wípé kó pa nǹkan ẹ̀ pọ̀, ìlúkìlú tó dáa, kó tètè kọrí sí i torí àwọn ọmọ tó bí kalẹ̀. Sọ Ọlọ́run á jẹ́ kó rọ́nà lọ lágbára Ọlọ́run. Gbogbo ọwọ́ tó dẹ̀ tọwọ́ ọwọ́ bàgbò tó mówó jáde, àbùdí ní tolókun àtọlọ́sà o. Ire oníkálukú máa máa wá wa rí lágbára Ọlọ́run. Àáràánú gbà o.
Don't cry. You don't need to cry, okay? Please.
Let's power tap, everybody. Let's power tap. Ẹ power tap.
There's no need to cry.
Lagata, you want to say anything?
Lagata Ota Obayomi, my dear brother, how are you?
Ọba Olúwa ni ò jẹ́ ọ̀tá ìbáyọ̀mí ọba.
Lagata, are you there?
Àǹtí Debbie.
Amati.
Èmi àgbà ọ̀sùn
Bàtẹ́ ń bá mi sọ̀rọ̀ láàárọ̀ yẹn, mo ìwà lórí bẹ́ẹ̀, mo yìí ń sùn gbà yẹn.
Hello? Onílé, sorry o.
Yọ̀yọ̀.
Advice mo kàn fẹ́ fún ọmọ Success ni pé jọ, owó tó fún ẹ, má nànà kùnà o, wá business tó máa ṣe tó máa fi establish ara ẹ. Jọ, tó gbọ́, Ọlọ́run adẹ́bù, Ọlọ́run á fún ẹ ṣe, Ọlọ́run á fún ẹ láwọn ọmọ tọ́ o, ò ní fojú sunkún ọmọ ẹ o. And my advice to you, don't spend recklessly. Look at what you want to do, plan your life and make the best use of it. Gbogbo àwọn tó dẹ̀ help ọmọ Success náà, lágbára Ọlọ́run, ìjẹ́ tí mówó náà, àpò yóò ní gbẹ. Ọlọ́run á bùkún yín. Gbogbo ibikíbi tá a ti ń béèrè orí lọ́wọ́ Ọlọ́run fún gbogbo bí o ṣe mọ̀ pọ̀ máa ṣe orí yìí fún ẹ lénìí, orí tí ò kọ́ mọ̀ lọ́lọ́run máa ṣe fún gbogbo ẹnikẹ́ni tó yọ ₦1.1, £1 nínú owó tó send sí ẹ. Ọlọ́run á bùkún wọn o, á dẹ̀ ṣoore tó pé fáwọn náà. So Ọlọ́run á dúró tí ẹ o, àtàwọn ọmọ ẹ o. I feel sorry for you. Gbogbo ìkákọ́ ló equal láyé yìí.
Àdàbí tó bá yẹ pé mo bá wọn plan pẹ̀lú ẹ àbí mo wá bá ẹ pé kó ṣe nǹkan báyìí nìkan ní gbogbo àdúrà tó ṣe fún ẹ lẹ́ni ò ní bá ẹ mu. But tó bá yẹ pé kò sí nǹkan tó jọ, gbogbo tó ṣe fún ẹ lẹ́ni ó máa bá ẹ lára mu dálẹ́ ni. Congratulations to you and good luck to you, ọmọ success.
Àmì o, congratulations, my sister.
Thank you so much. Yeah.
Ẹ ṣé o, abiyamọ tòótọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Mohbad dénúdénú, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ti Mohbad, ẹ ṣe dáadáa kẹ́yìn náà lè rẹ́sọ dáadáa rúpe eléyìí gbà o. Ẹ fi tọkàntọkàn ṣe o.
Gbogbo ẹ̀yà abiyamọ tòótọ́.
Thank you so much, Lagata. Ẹ ṣé gidi gan. Ah, orin tó bá àkókò yẹn mu ni ìgbà táyé sọ pó tán lolúwa gbérànwọ́ dìde. Gbàtà ọmọ success gan fúnra rẹ̀ ò tiẹ̀ mọ̀, ó ló ti sún òun pé kò tiẹ̀ yé òun mọ́. Òun fúnra rẹ̀ ti rò pó tán, Ọlọ́run wá gbéràn lọ́wọ́, ó lo àwọn èèyàn láti sáré ignite oríire fún un. Lágbára Ọlọ́run, ó dẹ̀ máa bá ẹ kalẹ̀ lágbára Ọlọ́run. Stepping stone lélẹ́yìí máa jẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Top world, you want to say something?
Ṣẹ́rí gbogbo wa tún padà repeat ẹ̀. Ṣẹ́rí gbogbo ẹjọ́ mà ṣẹ́rí Ẹjọ́ mà, ṣẹ́rí gbogbo ẹ̀yin tí ẹ̀ sọ̀sọ̀ kù sọ yẹn, ẹ wà lábẹ́ comment section tẹ́sán.
Ẹ kúrọ̀lẹ́ o, good afternoon, everyone. Good morning.
Màá tún padà repeat ẹ̀. Ṣẹ́rí, màá tún repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí. Mo jẹ́ ẹ̀kan tó jẹ́ pé mi ò pé ní 100% o. Ènìyàn ni mí, I'm not an angel. Èèyàn ni mí, ẹlẹ́ran ara ni mí. But mi ní pull èèyàn down láíláí. But tí n bá rí pé èèyàn ń sọ̀rọ̀ kan tó jẹ́ pé mo rí pé no, pé kíní yóò right, I will fight. Màá jẹ́ kó mọ̀ pé no, màá dẹ̀ jẹ́ kó mọ̀ mi ò ní sọ́lẹ̀ yẹn. Nígbà tí ọ̀rọ̀ ọmọ sọ́sẹ̀ ti ṣẹlẹ̀, tí ọ̀rọ̀ Yínká TNT ṣẹlẹ̀, tí bọ̀dá láti rí fídíò, mo pè ó dẹ̀ ní pé bọ̀dá láti gan ló pè mí wípé kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ sọ́sẹ̀sì. Mo ṣàlàyé fún bọ̀dá láti pé mo nígbà tí wọ́n wá sọ̀rọ̀ owó yẹn ńgbà tí ẹ play voice note, mo mọ̀ pé tó bá ti lè lé deportation camp wípé wọ́n lọ sí country padà nìyẹn. Mo ní but ẹni tó wá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mo sọ fún bọ̀dá láti, mo lẹ́ni tó wá sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mo ní mi ò mọ orísìí, mo ní kò yẹ kó lè wá sọ, mo nítorí bí irọ́ bá lọ lógún ọdún, mo lọ́jọ́ kan ṣo lòyìn tó á gbé bá. Mo ní bí ọmọ sẹ́sì bá padà sí Nàìjíríà, mo ní kó ṣàlè délé à, mo ní àwọn tó ṣàmú, mo ní wọ́n máa rí. Mo ní from there, mo láṣìírí á dẹ̀ tú. Mo ní wọ́n sọ pé mo lẹ́ni yẹn, mo ní bó ṣe mi ni, mo ní at least, mo ní orí ọjọ́ kan nìyẹn wọ́n máa wò mọ́yàn. Mo ní torí ẹni yẹn sọ wípé ibi tóun ti ń ṣiṣẹ́ pọ́mọ sọ́sẹ̀sì ló bá òun wá. Mo ní sọ, mo ní mi wá mọ orísìí tó fi lè wá sọ̀rọ̀ yẹn. So gbogbo yìí tẹ̀sí sọkúsọ kẹjẹ kó rí yín pé mi ò kí ṣẹ́ni tó pull èèyàn down tàbí tó ń wá ibi tó ń wá ìṣubú èèyàn. But tí bá rí pé ó ṣe nǹkan pé nǹkan kan yẹn ò right, máa kojú ẹ̀, máa sọ lójú ẹ̀. Akíkaka lójú ọlọ́rọ̀ ní mi ò tọ́ ọlọ́rọ̀ bá gbọ́, kò sí nǹkan tá a fi mí ṣe. That's me.
Deborah, God bless you. Ẹ má bínú, ẹ jẹ́ hard mọ́ nǹkan tẹ́ sọ. Ẹni wait, I'm coming. Ẹni tó sọ̀rọ̀ yẹn, ó sọ pé mo bọ́ òun wábi tí òun ti ń ṣiṣẹ́. Biliazim bí mo ṣe láti àárọ̀ bí mo ti débí yìí, mo sọ̀rọ̀ mo náà tí yẹn wà ń bí. Èmi náà mo ti sọ pé kí anybody má lọ sọ kọ́kọ́ lórí social media. Bó ṣe wá sọ níjọ́ yẹn, mo ní kí ló tẹ́ lọ sọ lórí social media? Ẹ̀dẹ̀ mọ̀ kébì kí n bọ̀rọ̀ mi lọ sórí social media. Mo máa ń tọ́jú orí mi ní ikú kí n ṣe mí kí n gbé lọ sórí social media lọ́lẹ́ kí n máa kú sínú ilé, máa hide ara mi ní ẹ̀ bá tí máa lọ sọ mi sọ fẹ́ nìyẹn o. Ọ̀rọ̀ tí ó wá sọ lórí social media yẹn lèmi àti ẹ fi jọ tó síra wa lójú ńjọ́ kìíní àná. Mo ṣá ní blocking pé kí lè tẹ lọ sọ, kò sí nǹkan tẹ̀lé lọ sọ lórí social media, ó máa padà tún dẹjọ́ síyàn lọ́rùn ni. Mo fèsì báyẹn fún níjọ́ yẹn. Lẹ́ni ìbáyìí ó wà ní comment section tó ti ń bú mi látàárọ̀. So because tẹ̀sán yẹn títí yín orí bẹ́ẹ̀ lóòótọ́, kò ń ṣe pé bóyá ẹ parọ́ pé tí lọ́ba lọ òtítọ́ máa bá aṣẹ́ tí rí, but Ọlọ́run kò fẹ́ jẹ́ kó wá sí blessing ló fi wá sọ. Àǹtí ìdẹ̀ra olúwa kì í tán. Blocking tí mo blocking yín, èébú tí mo bú yín, ìjà tí mo bá yín jà, mo forí jì yín láyé lọ́run. Kódà nínú oore tí mo gbà lé ní ẹ̀yin lẹ́sọ̀kùn fẹ́. Ọlọ́run á dẹ̀ bá mi jẹ́ kẹ́yìn náà rànú Ọlọ́run gbà. Ẹ ní tẹ̀wọ̀n wálé níbi tẹ̀wà. Àǹtí Deborah, ẹ má bínú fún kankan tó bá sọ jọ.
Inú mi dùn pé o realize. Ẹ káàsán.
Ẹ káàsán everybody, onílé bọ̀dá láti everybody on the panel, for the commenters. Ẹ káàsán.
Ẹ káàsán.
Káàárọ̀, ẹ kálẹ́. Ọmọ success, ẹ kú oríire, because I will say it's oríire, oríire ńlá gan ni, because I'm part of àwọn tó ń bínú on comment section the other time, because mo ṣáà type, mo type bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ bínú tó dó, kò sẹ́ni tó máa ṣe tí ò ní bínú, but Ọlọ́run ló máa ń ṣoore fẹ́dà tí ẹ̀dá tí kò sẹ́ni tó lè ṣèrè gan. But alhamdulillahi pé Ọlọ́run tún wá ṣe àlékún oore fún yín, because àlékún oore ni. Tẹ́ bá dúpẹ́, máa túbọ̀ máa dúpẹ́ dáadáa, tẹ́yìn náà dẹ̀ máa ṣe sàárà nínú ìwọ̀nba tẹ́ bá ní ṣe get. So kí mo fẹ́ sọ, mo fẹ́ advice yín ni o lórí nǹkan owó tẹ́ gbà yìí. Mo fẹ́ advice yín. I have a sister ó lọ sí Oman. When she was there, ìgbà tó fẹ́ lọ, Mo sọ fún pé don't go. At the end of the day, ó ṣáà lóun fẹ́ lọ. Ọlọ́run dẹ̀ bá ṣe, ó ní ìyá ọkọ tó dáa, ó máa gba àwọn ọmọ ẹ̀ sílẹ̀. Ó ń lọ, ó lọ síbẹ̀, ó máa ń send owó sílé, ó máa ń send owó, máa ń kówó ẹ̀ fún mi. Then I was still working with the bank. Owó yẹn tó bá kó fún mi báyìí, ìláìlẹ̀ azim, mo ṣàbá gádà owó yẹn jọ. Ìgbà tó já, ó ní ibẹ̀ yẹn ìyá ti pọ̀jù fóun, wípé ó dẹ̀ ṣe family planning nígbà yẹn tó yẹ pé wọ́n ṣe operation fún wa náà. At the end of the day, ó ṣáà overcome ẹ̀, ó ṣáà wálé. Ìgbà tó wálé, iṣẹ́ tó ti ṣe ti pẹ́, ó lóun fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Mo ní tó ṣe rí owó tó ní yìí o, ìwọ̀nba owó yìí, you can still manage and travel to maybe Dubai, kó o fi lọ manage ara ẹ̀, ọ̀ tó bá yá, tó bá lọ Dubai, tó bá rí owó, o tún lè lọ sí bóyá London or anywhere láti lọ ṣe, láti lọ ṣiṣẹ́ ń bẹ̀, pé since tó ní ìyá ọkọ.